Kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí. Ẹdẹ ọdún bí, bó ló ti ń lọ lọ́dọ̀ tiyín. Tó, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ gbogbo onídúndùn onínú dúndùn ọlọ́rẹ tí ẹ bá wa dáwó sí ọ̀rọ̀ Abdulmugni Fọlárànmí tí wọ́n jí gbé àti àwọn méjì, ọkọ àtìyàwó tí wọ́n gbé Fọlárànmí lọ́dọ̀ wọn. Àbọ̀ní àti gbọ́ wọ́n ti pè ní òru èní. Tí wọ́n bá pè bẹ́ẹ̀ tí mi ò sọ̀rọ̀, mo ya aláìmoore sẹ́yìn èèyàn. Ẹ jẹ́ n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí ọ̀rọ̀ Fọlárànmí, tí ẹ bá wa rescue life ẹ̀. Ẹ bá mi, mo dúpẹ́ gan lọ́wọ́ yín nítorí wípé Fọlárànmí, àwọn Fúlàní yẹn pè wọ́n lọ́wọ́lọ́wọ́ yìí. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí èlò náà ti rí lọ́wọ́ yìí, wọ́n ti rí ₦42 million, ₦42 million. Káwa tó bá wọn dá sọ̀rọ̀ yìí, wọ́n wà ní 20 million, ṣùgbọ́n láti ìjẹta sénìí, a tún ti rí 23 million sí i, ó jẹ́ ₦43 million. 43 ni wọ́n ti rí báyìí. Wọ́n wá pe àwọn Fúlàní, wọ́n pe negotiator ẹnìkan wà. Ẹ wo ibi tá a bára wa Nàìjíríà. Ẹnìkan wà tó jẹ́ negotiator tí ẹbí ń bá sọ̀rọ̀ pé iye báyìí làwọn ti rí, òun á sọ fáwọn Fúlàní yẹn, àwọn yẹn náà tún pè padà pé rárá, a fẹ́ bẹ́ẹ̀, a fẹ́ bẹ́ẹ̀. Nígbà tí negotiator yẹn gbọ́ iye tí wọ́n ti rí, kí wọ́n bá má pa àwọn ẹni yẹn bọ́n ṣe promise, ó sọ fún wọn pé wọ́n láwọn ti rí 43. Àwọn yẹn wá sọ fún negotiator yẹn pé àwọn náà ti rí gbogbo effort wọn, àwọn náà rí pé wọ́n ń gbìyànjú láti wọ́wọ́ yẹn, pé torí ẹ̀ àwọn á dẹ́ẹ̀mí àwọn ẹni yẹn sí títí lọ di Sunday, báwọn mọ̀ọ́mọ̀ tún extend ẹ̀ di Sunday, pé tó bá di Sunday, final deadline nìyẹn, pé 40 yẹn erémọdé ni o, àfi kówó yẹn pé 100, pé àwọn gbà nítorí wàhálà tí àwọn rí tí wọ́n ń ṣe làwọn ṣe gbà bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé àwọn ẹbí yẹn publicize kìíní yẹn lórí gbogbo newspaper tó jáde lánàá? Wọ́n rí kà, gbogbo ayé rí kà láàárọ̀ àná ní Nàìjíríà. Mo rò pa àti wá rẹ́ni fún àwọn náà newspaper yẹn, báwọn èèyàn ṣe tán fi rí pé bẹ́bí ṣe ń solicit ni. So wọ́n láwọn fún ẹbí yẹn díjọ́ Sunday, pé tó bá di àárọ̀ Monday, tí 100 million yóò bá pé, irin táwọn bá fi wọ́n rọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tiẹ̀ ní this time, kì í ṣe ọ̀rọ̀ ọmọ nìkan mọ́ báyìí, pé irin táwọn bá fi wọ́n rọ, kí wọ́n fara wọn dì í, pé so àwọn fún wọn between this Friday to Sunday, pé irin tó bá rí títí Sunday yẹn, tó bá ti pọ́n 100 million kan kó wá. Á jẹ́ nǹkan tí wọ́n bá ìyá ọmọ sọ̀rọ̀, tí wọ́n pe bàbá àti ìyá ọmọ lálẹ́ òru èní tí wọ́n bá wọn sọ. Àárọ̀ yìí ni bàbá àti ìyá pè mí, ni wọ́n update mi pé mo ṣe o, ibi táwọn bọ́rọ̀ dé rèé o. Ẹbí yẹn ti wá pín sí mẹ́ta ń sìn. Ẹbí ìyàwó, àwọn raise owó. Ẹbí ọkọ, àwọn náà raise owó. Ẹbí ọmọ tí wọ́n gbé lọ́dọ̀ wọn, àwa náà raise owó ń bí. So bí ọ̀rọ̀ ṣe jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Mo wá rí àwọn nǹkan kan tí ó bà mí nínú jẹ́ ní Nàìjíríà pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. Mo gbọ́ pé President Tinubu pé gbogbo àwọn service chiefs, Chief of Army Staff, Chief of Naval Staff, Chief of General Staff àti Minister for Defence, wọ́n bá wọn ṣe meeting níjẹta. Minister for Defence wá jáde lánàá, ó wá ń sọ pé àwọn nǹkan tó jẹ́ kí àwọn arábí yẹn sá wá sàbújá kò ju pé àwọn part kan ní North, àwọn military wọ́n ń ṣiṣẹ́ takuntakun bẹ̀. Ibẹ̀ ni gbogbo wọn ti wo àwọn Fúlàní yẹn wá sá, wọ́n wá sá wá sí Àbújá àtàwọn suburb Àbújá, ibi bíi Kaduna, bíi Niger State, ibi tí ibẹ̀ ni wọ́n wá tún wá decide pé àwọn máa wá kanlẹ̀kùn this time gbé àwọn èèyàn, pé kọ́mọ Nàìjíríà má worry, àwọn ọmọ táwọn máa ṣe.
My question now is that, kọ́mọ Nàìjíríà má worry, ẹ̀ mọ̀ tẹ́ ẹ máa ṣe. Ṣé ẹ máa ṣe nǹkan kan sí between now, Friday and Saturday ọ̀la ni? Voice note kan wà tí màá fẹ́ kẹ́ ẹ gbọ́n sí. Àṣé family ẹni 10 tèmi tí ẹ sọ pé family ẹni 10 náà gbé, àṣé ọ̀tọ̀ tí ẹ ní tiwọn yẹn. Family ọ̀tọ̀ ó ní family ọmọ 13 years tí wọ́n pa, family ọ̀tọ̀ tún làwọn yẹn. Èní làwọn family tì yẹn send voice note sí mi látọ̀dọ̀ pastor church táwọn ọmọ ìyá yẹn lọ, tí ìyá ọmọ àti bàbá ọmọ tí wọ́n pa ọmọ 13 years. Ọ̀tọ̀ ní family wọn. Pastor wọn send message sí mi láàárọ̀ yìí tí wọ́n dárúkọ àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin sínú ẹ̀. Wọ́n gbé ìyá kan àtọmọ ẹ̀ mẹ́ta, wọ́n fi bàbá lẹ́kì, bàbá lọ máa struggle owó wá. Wọ́n pa àwọn family yẹn ní Àríyọ́ family. Ìyí tó wá yà mí lẹ́nu ni pé Yorùbá ló fara gbá nínú gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Yorùbá ló fara gbá. Wọ́n ń pa ògo orílẹ̀-èdè Yorùbá, wọ́n ń pa àwọn ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, wọ́n ń pa àwọn ọjọ́ iwájú Nàìjíríà tẹ̀sán aṣọpá wà náà. Family 10 tí wọ́n gbé tán ti pa mẹ́ta ni wọ́n pa nínú wọn, kì í ṣe mẹ́rin. Ọmọ obìnrin yẹn, Àríyọ̀ yẹn, ọ̀tọ̀ ní family tiẹ̀. Gàbádáyà òun simple, òun tún ó tún yàtọ̀, ó different. Family tiẹ̀ 400 million náà béèrè. Family 10 family yẹn ọ̀tọ̀ làwọn yẹn, mẹ́ta ni wọ́n sì panu wọn, 700 million ni wọ́n béèrè lọ́wọ́ àwọn yẹn. Family Fọlárànmí tá à ń sọ yìí náà, family ọ̀tọ̀ lòun, 100 million ni wọ́n béèrè lọ́wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tiwọn. Ṣe rí pa àgbàbó? Ṣe rí àwọn different insecurity tó wà ní Nàìjíríà? Tí a bá fi ọdún 10 pinlẹ̀ wèrè, níjọ́ wo ló fẹ́ já? Nigeria government, níjọ́ wo lẹ fẹ́ take action? Tẹ̀sí ń pera yín jọ sí Aso Rock, tẹ̀sí ń sọ̀rọ̀ pé kí wọ́n take, níjọ́ wo lẹ fẹ́ ṣe yẹn? Expedite action wo la fẹ́ rí ní immediately tó fẹ́ jẹ́ immediate solution sáwọn ẹbí tẹ́ gbọ́ pé wọ́n ti ń pa wọ́n yìí? Ẹ̀ tí ẹ̀ sọ nǹkan kan sáwọn ẹbí tí wọ́n ń pa wọ́n already. Wọ́n ti ń pa àwọn ẹbí kan, you said nothing to that. In tó wá infuriate mi ni pé mo wá ń gbọ́ pọ́n sọ pé ẹbí kankan gbọ́dọ̀ sanwó fún àwọn Fúlàní. Ẹ̀dẹ̀ ń fetí ara yín gbọ́ táwọn ará bíi fún wọn ní wọ́n nìtàn fún wọn l'ultimatum tí wọ́n ti ń pa àwọn family wọn tí wọ́n lè meet ultimatum. If we are in a sane country, tó bá jẹ́ country tá a wà gbádùn, tára wọn yá, tí kìí ṣe country mùjẹ̀mùjẹ̀, tí kìí ṣe country tó jẹ́ pé àwọn elite nífẹ̀ẹ́ ara wọn nìkan àtàwọn ọmọ wọn, tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú, àwọn family yẹn ni wọ́n kọ́kọ́ buná sójú tó yẹ kẹ́kọ̀ọ́ rescue no first. A bird at hand is better than 10 birds in the bush. Ìyí tí àwọn Fúlàní yẹn ti gbé gangan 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 ló kọ́ pàtàkì kẹ́kọ̀ọ́ bá wa rescue wọn náà first. Ní FEC meeting yín, ìyí tí mo expect kẹ́ ẹ ṣe ó ní kẹ́ ẹ deliberate lórí báwo la ṣe fẹ́ rescue àwọn family tí wọ́n ti gbé káàkiri. Kẹ́ ẹ wá pín bẹ́ẹ̀ bá pé àwọn army, àwọn air force kọkàn síbẹ̀ ni kí wọ́n wọ àwọn onúgbà àwọn èèyàn ọmọ bíi tí wọ́n wà. Olóṣèlú náà ló ń rán àwọn Fúlàní tí wọ́n gbowó lọ́wọ́ wọn. Olóṣèlú tó lówó tó rówó wa jíkó already ló tún di àwọn Fúlàní sáwa àwa tá a jẹ́ mẹ̀kúnnù pé kí wọ́n tún lọ máa gbé wa, kí wọ́n máa gbá àwọn ọmọ gbéyàwó. I am too sure and I'm stand to be corrected. Òótọ́ ọ̀rọ̀ ni tí mo sọ yìí, confam. Olóṣèlú ló rán wọn. Fúlàní tó wà ní ugbó ò lè ẹ̀fà béèrè 100 million ní ugbó. Ó ti ní eégún wọn tó ń jó, ìròmì tó ń jó lórí omi onílù ẹ̀ wà ń sálẹ̀ ká sòtọrọ̀. Àwọn tí wọ́n encourage àwọn Fúlàní, wọ́n wà nínú olóṣèlú, wọ́n wà àwọn cabals ni wọ́n encourage wọn pé kán lọ máa gbáràlú, kẹ́ ẹ máa gbà lọ́wọ́ ẹ̀ tí ò ní ó ní sí. Oníkálukú ló mọ iye tó ti bọ́ lọ́wọ́ àwọn oníkálukú. Skul sáré ni àwọn tí ò ní sáà ń wá dandan. Owó téèyàn ò ṣiṣẹ́ fún tẹ̀ ní kó lọ máa wá at all cost. Wọ́n ti ta gbogbo nǹkan ní wọn tán. Oníkálukú tó nílé ti tà tán.
Ẹ sọ wọ́n dá láìnílé lórí. Ìkìdá trauma ọmọbìnrin tí wọ́n pa yẹn, ọmọ Àríyọ̀ tí wọ́n pa, ọmọ 13 years, ó làkọ́bí màmá yẹn. Ó sì kà àwọn àbúrò ẹ̀ méjì pẹ̀lú obìnrin yẹn. Lójú ìyá yẹn báyìí ni wọ́n ṣe yìnbọn pọ̀ ọmọ ẹ̀. Kódà kan release ìyá yẹn pé máa lọ, trauma yẹn ló máa pa woman yẹn, because gbogbo ìgbà ló máa máa rántí bẹ́ẹ̀ ṣe yìnbọn pọ̀ mọ́ òun. Fúlàní kan ló pa ọmọ yẹn, Nàìjíríà ló pa o. Fúlàní kan ló pa àwọn tí wọ́n ń pa yẹn, Nàìjíríà government ló pa wọ́n. I challenge you, the current Nigerian government, tẹ́ ẹ bá sì ń bá Buhari ṣe, tẹ́ ẹ sì ń bá rẹ́rìn, tẹ́ ẹ ń bá wọn cabinet ẹ̀ rẹ́rìn, ìtìjú ló jẹ́ fẹ́mi mo ń rí yín papọ̀ yẹn o. Mo fi Ọlọ́run búra. Wọ́n dá wàhálà lẹ̀ sí Nàìjíríà tán, wọ́n kóra wọn lọ. Ẹ̀yìn tẹ́rì gbà, inú yín tó wá ń dùn pé wọ́n ń gbé ọmọ Nàìjíríà, wá ń bá wọn rẹ́rìn ẹ̀. You are wining and dining with them. Ìtìjú ìbànújẹ́ ló jẹ́ náà. Must we continue like this? Ẹ̀ẹ́dẹ̀ wo àwọn other countries, kẹ́ worú security tí wọ́n provide fáwọn citizen wọn. Ṣé àṣẹ ní pàjọmọ Nàìjíríà? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé a dìbò fún yín pé kẹ́ ẹ wà ń bẹ̀? Ṣé ẹ̀ṣẹ̀ nípa fún yín mandate? Ṣé ẹ̀ṣẹ̀ nípa trust yín a ní kẹ́ wá tójú wa? Ẹ nífẹ̀ẹ́ aráàlú, ó ti hàn pé ẹ nífẹ̀ẹ́ wa. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ wa, wọ́n ní máa pa wá lọ́mọ kínú yín máa dùn kẹ́ máa wò. Ó ti fi hàn pé ẹ nífẹ̀ẹ́ wa. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ wa ni, Fúlàní ò ní máa fún wa mandate lẹ́yìn tẹ́ ẹ gbọ́ pé wọ́n ti ń pa àwọn ọmọ yìí, kẹ́ ẹ má ṣe anything sí dìsìn. Ó di mélòó tá a gbọ́ pé ti arrest inú wọn? Kọ́ má worry náà ni, ẹ má worry, we are capable, àbí we are it, àbí kí lóyìnbó tó máa ń lò? We are top of it. You are top of it. Wọ́n ń pagbá, wọ́n ń pàwọ́ mẹ́ta tó ń pa yẹn sínú family ẹnìkan. Ẹjọ́ ṣe dunnú lẹ́jù sínú ilé yẹn ni àbí bànújẹ́? Ìkan tí wọ́n tún ti pa kan nú wọn yìí, ọmọ 13 years, èèyàn tó tọ́ ọmọdé, ọmọ 13 years. Èyí tí wọ́n kọ́kọ́ pa nínú family 10, yunifásitì lọmọ yẹn wà, undergraduate ni. Bàbá tí wọ́n pè ńgbà tí wọ́n pa Àríyọ̀tàn, ọmọ 13 years yẹn, ńgbà tí wọ́n pa ọmọ yẹn tán nísìn, bàbá ẹ̀ tí wọ́n pè pé kó wá lọ gbókù ọmọ ẹ̀ ń bí báyìí. Ẹjọ́, irú ìbànújẹ́ aréyá ayé wo lẹ dá sí gbèsè ayé bàbá yẹn? Ìyàtọ̀ wá sojú ẹ̀pọ̀ ọmọ ẹ̀ kọ́. Ó dá mi lójú pé lójoojúmọ́ àdúrà ìyá yẹn sì ni pé kọ́ má pa àwọn méjì tó kù. Bó náà ti fẹ́ ráwọn owó táwọn Fúlàní pè yìí? Níbo ni wọ́n ti fẹ́ rí àwọn owó yẹn? Ṣé owó kan wà tíjọba kó síbì kan pamọ́ ni? Ṣéjọba kówó kan pamọ́ síbì kan táwọn èèyàn lọ kó ń bẹ̀ ni? Láti ijọ́ tí mo ti bá wọn dá sọ̀rọ̀ yìí nísìn, látọ̀dọ̀ tiwa, àìrí 5 million pa since ìjọ Monday tá ti wà lẹ́nu ẹ̀, àti ìpa 5 million, a ṣe clock 3 million ni. Tó bá wá rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó kù, ọjọ́ wo la fẹ́ kó 100 million jọ? Ká tó wá sọ family of 10 tán ní kán lọ wá 700 million wá, tán dẹ̀ ti ń pa nínú àwọn ọmọ yẹn tẹ́ ẹ rí, tó jẹ́ pé kò sáṣọ ránsì pé láyé máa yẹn, láì ṣe billionaire, láì ṣe olóṣèlú tó rówó kó ní Nàìjíríà tá a wà yìí. Kódà kéèyàn jẹ́ businessman, businessman mélòó ní Nàìjíríà yìí ló lè afford láti yọ 700 million nù nínú capital ẹ̀ tí business yìí ò ní run, láìsọ ọmọ Dangote? Àwọn tó ń rówó Nàìjíríà lò nìyẹn sí, àwọn tó ń wà bẹ́ẹ̀, tó ń wà lójú ẹ̀ nìyẹn, láìṣe àwọn tó monopolize economy wa ẹ́, láìṣe ọmọ Emefiele. Kẹ́ni kí bàbá kan lọ kó 700 million, wọ́n kàn tán. Àwọn náà mọ̀ pé àwọn ṣerémọdé ni, wọn ò lè rí láéláé. They are only thirsty for blood of those children. Ògo ọ̀la ni wọ́n ń pa o. Ẹ̀dẹ̀ ń wò ó, ẹ̀dẹ̀ lẹ́yìn ṣèjọba lé wa lórí. Sójú òtì yìí ni. Ṣé ẹ̀ ríro ní ṣó dáa bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni ẹ́? Ah, I challenge Nigeria government àti gbogbo àwọn tẹ́jọ́ ń ṣèjọba àti all elite in this country. Tá a bá tún gbọ́ pé wọ́n pa anybody, ojú tì yín o. Nísìn, ìyá Fọlárànmí àtàwọn àti ìyá àti bàbá wọn ò jẹ oúnjẹ lóyàn fóúnjẹ lọ wọn sọ́n lè jẹ.
Inú fu àyàfu ni wọ́n wà nísìn. Àwọn family ọkọ àtìyàwó tí wọ́n gbé, inú fu ẹ̀dọ̀fu ni wọ́n wà sí. Family of 10, ìbànújẹ́ ayérayé ti wọnú ilé tiwọn náà ready. Ọmọ mẹ́ta at a time. Kọ́lọ́mọ̀jẹ̀ kan tún pa sí ni, torí mo mọ̀ pé láyé máa yẹn ò lè rí 700 million. Ń bó ti fẹ́ rí. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tó lóṣèlú tẹ́ lówó ìlọ́wọ́, ẹ ò ready láti help wọn. Ẹ fetí yín gbọ́. Property yẹn ti di property government. No government official want to talk. Ṣebí state kan ni wọ́n ti gbé wọn? Kí ni state government yẹn ṣe sí? Ṣe wọ́n mọ state kan ni wọ́n jẹ́? Indigene state kan ni wọ́n jẹ́. Kí ni government indigene tó jẹ́ ṣe sí? None of you lè respond. Ẹ wá tàn wá lórí social media, ẹ tàn wá lórí TV. Ẹ we are on top of it. Ẹ àti mọ̀ nǹkan tá a máa ṣe. Mò ń wo minister for defence, òun náà sọ pé we know what to do. Máa play fídíò yẹn fún yín kẹrí. Máa play fídíò yẹn fún yín kẹrí. Kí ṣe tó dà, àti voice note tí bàbá pastor send sí mi, àti fídíò minister tó fi tó ń promise wa. Ẹ jẹ́ ń fi wálẹ̀ pẹ̀lú méjèèjì. Bí ìfẹ́ waste time wa, mo kàn wá update wa ni. Ṣùgbọ́n ẹ̀yin gọ́fìmẹ̀ntì Nàìjíríà, I am challenging you and I am putting up to you. Ẹ bá wa rí sí n tó ń ṣẹlẹ̀ yìí o. Take drastic action and take very fast action on it. Otherwise, ó máa escalate o, nǹkan dẹ̀ máa burú jù báyìí lọ o. Ọlọ́run á yọ́nú sí wa o, láyọ̀ o.